Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kókókókó ńlá gbóhùn alágogo, mo fẹ́ forin ewì kéde ayọ̀ sétí aráyé. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o. Àṣeyọrí ní sátọ́kùn fún fọkànbalẹ̀, yìnyínyìnyín kẹ́ni ó lè ṣèmí. Ṣébí gbogbo wa la mọ̀ kò torílẹ̀-èdè wà látàtẹ̀yìnwá. Ìwà wọ̀nbílíkì wọ̀bìà, ojú kòkòrò, kíkó owó jẹ. Ṣébó náà ló sọ Nàìjíríà dẹnu arinlẹ̀, ṣe é mọ̀ bẹ́ẹ̀? Àwọn ìjọba àtàtẹ̀yìnwá wọ́n sọ Nàìjíríà dẹrẹ́rin, olúkálukú ń bu tiẹ̀ ń bẹ̀. Owó tó yẹ kó jẹ́ ti gbogbo òlù. Ṣé bóun náà lọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kówó jẹ ni wọ́n ń kó sínú holẹ̀ káàkiri. Ọpẹ́lọpẹ́ ìjọba Buhari tó sọ pé káwọn àjọ EFCC ó mọ̀ taná wádìí wọn. Olúkálukú wá ń sá kíjokíjo. Gbogbo àwọn ọ̀pọ̀ èèyàn tí wọ́n ti kówó ọ̀hún jẹ, wọ́n ń da tọwọ́ wọn lẹ̀. Ẹ wò ó, èmi ó sòótọ́ o. Ọ̀rọ̀ tó bá forí igi oró tó forí àràbà, orí ọ̀rọ̀ ní tó ń padà bọ̀. Ṣebí torí òdodo ọ̀rọ̀ láyé fi sọ mí lẹ́nu. Ẹ wo ìpèsè oúnjẹ ọ̀fẹ́ fáwọn ọmọléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ 24, ó sì gba àwọn olóúnjẹ tí wọ́n ń dáná fún wọn, táwọn náà ń gbowó oṣù lọ́wọ́ ìjọba. Ẹ tún wo owó bàǹtàbàǹtà tó fi ró àwọn àgbẹ̀ lágbára kó ń jẹ́ ó lè sùn wá bọ̀. Ara àṣeyọrí Buhari náà ni. Ẹ má jẹ́ àgbàgbé N-Power, 500,000 graduate ìní Buhari kọ́ níṣẹ́, ó sì tún ró wọn lágbára, táwọn náà sì tún gbowó oṣù lọ́wọ́ ìjọba. Ẹ wo ètò ẹ̀yáwó trader money, owó tí ò lélẹ̀ nú fáwọn oníṣẹ́ ọwọ́ àtàwọn olókoòwò kéékèèké. 30,000 ènìyàn ni ó máa jàǹfààní ẹ̀ ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Gbèdéke oṣù 6 péré ní dídá owó náà padà. Kò ní í ṣe pẹ̀lú òṣèlú rárá, bẹ́ẹ̀ ni kò sì ní í ṣe pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà. Ṣe é rí i pé bẹ̀bẹ̀ ń lọ, bẹ́ẹ̀ ni bẹ̀bẹ̀ ò dúró. Bílíọ̀nù lọ́nà 100 ìníjọba gbé kalẹ̀ fúnṣẹ́ ojú ọ̀nà tó lé ní 25 ní ẹkùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo pópónà ojú irin táwọn ìjọba àná fẹnu yáradà ọbẹ̀ lé lórí. Ìjọba Buhari ti wá gbé ìgbésẹ̀ ní kánmọ́nkíá. Ó ti gbéṣẹ́ ọ̀hún fáwọn kọngilá, ó ní kí wọ́n parí ẹ̀. Àwọn ibì kọ̀ọ̀kan sì ti ń parí o. Ibi tí iṣẹ́ kù sí wọn ní kó tó parí rẹ̀ kọ́dún tá a wà yìí ó tó kolẹ̀. Mélòó mélòó la fẹ́ máa sọ nínú àwọn àṣeyọrí wọn tí wọ́n ti ṣe. Iṣẹ́ rere sì ń tẹ̀síwájú. Ó kù ó kù ìnìbọn ró, mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ló ti ń pòǹgbẹ bíi kádìjú kàlà kílẹ̀ ó sì máa wá sí 2019 ká tún tètè dìbò yàn wọ́n kí wọ́n padà sípò kan lè máa báṣẹ́ rere lọ. Abiyamọ tòótọ́ lẹ jẹ́ fọ́mọ Nàìjíríà. A ò fẹ́ kẹ́ ẹ fi wá sínú ẹ̀rù rárá, a ò sì fẹ́ padà sọ́wọ́ àwọn ìjọba àkókò ajégunjẹran. Gbogbo ọmọ Odùduwà, ẹ jẹ́ á fọwọ́ ara wa táyé ara wa ṣe nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí. Kí Muhammadu Buhari àtọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò kí wọ́n padà sórí àga àṣàkóso, ká lè bá tètè gbàgbé ohun tí wọ́n ń pè níṣòro Nàìjíríà. Béèyàn ò ṣeun àní kó ṣeun, béèyàn ò ṣèyàn àní kó ṣèyàn. Ẹ wò ó, gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjìbí, òrìṣà tá a ti mọ̀ tó ń gbè wá lọ́dún tó ti pẹ́, ó dáa ju òrìṣà tá a gbúròó ẹ̀ tá a ti mọ̀ tó lè ṣe lọ. Ibi Nàìjíríà bàjẹ́ dé látàtẹ̀yìnwá, ó kọjá kèrémí, ẹ jẹ́ á farabalẹ̀ gbà. Ẹ jẹ́ kẹ́ni Ọlọ́run ọba rán níṣẹ́ wá ṣiṣẹ́ rere kó ráyè ṣiṣẹ́ tó wá ṣe. Ẹ jẹ́ ká farabalẹ̀ fúnjọba Buhari. Kálá rere, ohun rere tó kù ó lè di mímúṣẹ fún gbogbo wa. Gbogbo wa la sì jẹun ayọ̀ nínú àwo táǹganran. Nàìjíríà ò ní dèrò ẹ̀yìn. Bígi bá wó lugi, ṣebí tòkè rẹ̀ ńlá kọ́ gbé, ọ̀kọ̀ọ̀kan là á yọ sẹ̀lẹ́kù. Ìjọba tó kójú òṣùwọ̀n níjọba tá a ní, ìjọba tó kóra ẹni níjàánu la yàn sípò. Ìjọba tí ò hùwà mọ́ tara ẹni nìkan ìníjọba wà. Ìjọba tó dépò tó wò sùnsùnsùn tó dá owó oṣù ara rẹ̀ sí méjì. Ṣe é rí i pé ìjọba àdẹ̀rùn níjọba tá a yàn sípò? Kò sórílẹ̀-èdè tó lè ní tẹ̀síwájú láláì níjọba rere. Ká má sọ̀rọ̀ wa lájá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ìdí nìyí tá a fi ń fọn pè náà kankankan sétí gbogbo ọmọ Odùduwà pé ká fọwọ́ ara wa tún ìwà ara wa ṣe. Káwa náà ó gbìyànjú ká má fọwọ́ ara wa dára wa padà sẹ́yìn.
Nàìjíríà yìí ò ní bàjẹ́ o, ó dọwọ́ èmi àtiwọ́ ní 2019 tó ń bọ̀. Olùkéde, Truth Be Told Nigeria.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.